من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين ولا حول لنا ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. Dá ọpẹ́ fún Ọlọ́run Ọba dẹ̀yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run kó ṣá máa bá Ànábì àtògbọ̀n ará ilé rẹ̀ àtògbọ̀n àwọn sàhábé lápapọ̀ láì dá ẹnì kan sí nínú wọn. Kí Ọlọ́run Ọba kó jẹ́ kí ìkẹ́ wọn náà kó ran ẹnì kọ̀ọ̀kan wọn náà láyé bí báyìí àti níjọ́ gbéǹde alkiyama. Ní ṣókí, tá bá wo táìmù wa rí pójọ́ ti lọ gan nítorí kíní ètò iná wa tó ń tún sí bí báyìí. But pẹ̀lú báyìí náà, láàrin ìṣẹ́jú 5, a sọ ṣókí útúbà wa ní Yorùbá, and then a sì ṣe ní Hausa bákan náà kó tó di pé a máa gbé ìrun dìde, inshallah. Topic wa tèní, òun náà nípa ìtọrọ àforíjì àti ìtúbà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba dá ọmọ ènìyàn lẹ́ni tí yóò máa sìn, tí ó dẹ̀ tún máa ṣẹ̀. Ọlọ́run Ọba ò dá wa nídàá màláíkà tó yẹ pé a kàn máa sìn Ọlọ́run Ọba ní gbogbo ìgbà, pé la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Kò dẹ̀ dá wa nídàá ẹranko tó yẹ pé a kàn máa jẹ a máa mu lásán, à ní dá nǹkan kan mọ̀ nípa Ọlọ́run Ọba. So that bọ́lọ́run Ọba ṣe ṣàwọ̀ èèyàn, òun náà ni pé a máa sin Ọlọ́run, a dẹ̀ máa ṣẹ̀ Ọlọ́run Ọba. Nítorí ìdí eléyìí náà Ọlọ́run bá fi gbé ètò ìtọrọ àforíjì kalẹ̀ àti ìtúbá. Ọlọ́run Ọba máa nífẹ̀ẹ́ sẹ́ni tó bá ń túbá púpọ̀ jù. Ọlọ́run Ọba sọ nínú ayatul Qur'an níbi Suratu Zumar. Ọlọ́run Ọba ní, "Qul ya ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah, inna Allaha yaghfiru dhunuba jami'a, innahu huwal ghafurur rahim." Wípé ẹ̀yin ọmọ èèyàn, ẹ̀yin ẹrú mi, in fact, Ọlọ́run Ọba tó pa àwọn tó ń dẹ́ṣẹ̀, ó tó pè wọ́n ní ẹrú rẹ̀. Ó lẹ́yin ẹrú mi tó yẹ pé ẹ ti dá àwọn gbàmúraká jẹ ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ ńlá, àwọn kàbáyìrí, ẹ ti pààyàn, ẹ ṣe ṣìnà, ẹ jalè, ẹ mutí, ẹ ṣàbòsí, ẹ parọ́, ẹ wà jìbìtì, gbogbo àwọn ìwà tí ò dá pátá, israf, asrafu ala anfusihim, la taqnatu min rahmatillah. Ẹ má jákàn múná kó ń bí àánú Ọlọ́run. Ẹ má jákàn múná kó ń bí ìkẹ́ Ọlọ́run pé àbí Ọlọ́run bò lè ṣàánú wa mọ́ láéláé, Ọlọ́run bò lè kẹ́ wa mọ́ láéláé, Ọlọ́run bò lè gbà wá padà ní ẹrú rẹ̀ mọ́ láéláé. Ẹ má ṣe ìran kan báyẹn. Inna Allaha yaghfiru dhunuba jami'a. Ọlọ́run bá máa ń ṣe àforíjì gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tẹ́yìn bá ti tọrọ àforíjì. Innahu huwal ghafurur rahim. Ọlọ́run ọba yìí náà, òun náà ni ọba aláforíjì. Tá bá dẹ̀ wọnú Suratu Nuh, gbà tọ́lọ́run bá ń bá Ànábì Nuh, èyí tọ́lọ́run bá sọ lórí àwọn Ànábì Nuh alayhi salatu wassalam, òun náà ni pé faqultu istaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara wa yumdidkum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Ipe àníṣẹ́, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba yín, tó pé dájúdájú Ọlọ́run ọba yín, ọba aláforíjì ni, ọba tó máa ń nífẹ̀ẹ́ sí àti foríjì yẹn ni, ọba tó máa ń yáfẹ́ àwọn ẹrú rẹ̀ ni. Tẹ́ bá ṣe báyẹn, yursilis samaa alaykum midrara, Ọlọ́run bọ́ rọ̀ òjò kẹ́ rẹ̀ lé yín lórí, òjò ní ìtààmà àti òjò arzikí látọ̀dọ̀ Ọlọ́run ọba jalla jalalu. Gẹ́gẹ́ bákan náà ni pé àwọn ọjà yín, ẹkọ́nọ́mì yín tí ó dá, Ọlọ́run ọba lóun fi àlùbáríkà sí, gbogbo ó dá, gbogbo ó wà òkè, ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa sùn, ẹ máa lọ, ẹ máa bọ̀ nírọ̀rùn tí ò ní sí wàhálà kankan. Ọlọ́run bá dẹ̀ láwọn tí ó bá bímọ nínú bákan náà, Ọlọ́run bá láà fún wọn ní ọmọ. Àbáwọn tó ti bí náà tẹ́lẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ istighfar, Ọlọ́run bá ní á jẹ́ kí wọ́n bí àwọn ọmọ olú ọmọ, àwọn ọmọ tí ẹ máa fi ń tọrọ ọmọ, àwọn ọmọ tó tó ọmọ. Tàbádẹ̀ tó wọ́ bákan náà inú àyà Quran, Ọlọ́run bá ń sọ pé ẹ tọrọ àforíjì látọ̀dọ̀ wọn Ọlọ́run ọba, látara pé tẹ́ bá tọrọ àforíjì, Ọlọ́run ọba yóò fi agbára kún agbára yín, yóò fi okun kún okun yín. Gẹ́gẹ́ bákan náà ni pé wa yumatti'ukum mata'an hasana, Ọlọ́run ọba wá sì kẹ́ yín, yóò jẹ́ kẹ́ wà nínú gbádùn àti inú ìrọ̀rùn àti inú ọlá, ẹ máa jayé, ẹ máa ṣe gbogbo nǹkan ní ìrọ̀rùn. Ìtọrọ àforíjì àti túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ó ní májẹ̀mú mẹ́rin. Májẹ̀mú alákọ̀ọ́kọ́, òun náà ni pé èèyàn gbọ́dọ̀ kábàámà. Gbogbo ẹni tó bá dẹ́ṣẹ̀, ó kábàámà pé, "Ah, kí ló sún mi débi nǹkan tí mo ṣe yìí?" Ní ọlọ́fà rí ẹlòmíì, lẹ́yìn ìgbà tó bá ti dẹ́ṣẹ̀ tán, yóò tún máa sunkún. Ìkábàámà nìyẹn, an-nadam ala ma fat. Ọbọ̀lọ̀ ní báyẹn ní ọkàn pé, ah, òun nǹkan tó ń ṣe yìí ò dáa. That is the reason tó ìpọ́lọ́wọ́n bá máa fi ń nífẹ̀ẹ́ sí àwọn tó bá dẹ́ṣẹ̀ tó ń kábàámà tí wọ́n á tọrọ àforíjì. Ẹlẹ́ẹ̀kejì, al-iqla'u anil ma'siyah àbí anil dhanb. Òun náà ni pé kéèyàn Jáwọ́ kúrò níbi ẹ̀ṣẹ̀ téèyàn dá. Nǹkan náà mutalabbisan biha, tó ẹgbẹ́ yẹn ń ṣe nǹkan yẹn lọ́wọ́, èèyàn ò lè máa gbé ìgò ọtí sẹ́nu ká máa sọ pé astaghfirullah, àbí yẹn ń ṣe ìsìná lọ́kọ̀ máa sọ pé astaghfirullah, àbọ̀ ń parọ́ lọ́gọ́ ní wọ́n lọ́mọ́sà yá fi wa nù, Ọlọ́run bọ̀ fẹ́ rú wà báyẹn. Èèyàn já ókò ń bẹ̀, wàá yọ apá yọ ẹsẹ̀ kúrò níbi ìwà aburú tó ń wù, ìwà tọ́lọ́run bọ̀ fẹ́ tó ń wù, ó wá ṣe tọrọ àforíjì. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé kéèyàn ó ní àníyàn ìdàdísọ́kàn tó ní agbára pé nínú nǹkan tó ṣẹ́kù nínú ìsẹ̀mí ayé èèyàn, èèyàn ò ní dẹ́ṣẹ̀ yẹn mọ́. Èyí tó máa jẹ́lẹ̀ kẹrin tó ayé pẹ́sẹ̀ téèyàn dá yìí, ó bá ní òun ṣe pẹ̀lú ẹ̀tọ́ ẹnìkan, òun náà ni pé bóyá èèyàn gba ẹnìkan ni, ó gbówó lọ́wọ́ ẹnìkan ni, àbó ṣe jàǹbá fẹ́nìkan ni, so that èèyàn ní láti dá padà. Téèyàn bá dá padà, Ọlọ́run bò ní forí jiyàn. Ìdí ni àwọn àfáà mi ó sọ pé mẹ́ta, àwọn mi ó sọ pé mẹ́rin. Tó ayé pé ohun tó bá ní ohun ṣe láàrin ẹ̀ sọ́lọ́run bá ní mẹ́ta ni, májẹ̀mú rẹ̀ mẹ́ta ni. Àmọ́ tó bá ti ń jẹ́ pé ó bá ti ń ní ẹ̀tọ́ ọmọ ènìyàn nínú, so that mẹ́rin ni. Ànábì sallallahu alaihi wasallam ní parí, ó ní gbogbo ẹni ó tó bá dún ní máa tọrọ àforíjì ní àdásàlẹ́sà, ẹni tó wá máa tọrọ àforíjì ní àsìkò sáàrì ní nǹkan bá bí aago 3 òru, nígbà tí Ọlọ́run bọ́ sọ̀kalẹ̀ wá sí sánmà aláwọ̀kọ́, Ànábì sallallahu alaihi wasallam sọ pé Ọlọ́run bó ṣe nǹkan mẹ́ta kan fún tí ò ní ṣe fẹ́ lómi. Gbogbo ìgbà tó bá bá rẹ̀ nù fi pínpín, Ọlọ́run ó yọ. Aláwọ̀kọ́ nìyẹn. Gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan ìbànújẹ́ fún, Ọlọ́run bá yóò dùnnú lórí rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run bá máa ṣe arzikí fún níbi tó ràn kan àti ibi tí ò ràn kan. Ìdí nìyẹn, ìtọrọ àforíjì yìí ó jẹ́ nǹkan tó yẹ kó ṣe ó kó púpọ̀ jù. Ànábì sallallahu alaihi wasallam, tó yẹ pé Ọlọ́run bá lóun ti forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì already, gbogbo èyí tó ti ṣẹ̀ síwájú àti tí ó tún máa dákó tó kò láyé ńgbà tó wà láyé, Ọlọ́run bá lóun ti yááfì Ànábì sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ pẹ̀lú báyẹn náà, Ànábì máa ń tọrọ àforíjì ní gbogbo ìgbà. Gbogbo àti bá rí Ànábì sallallahu alaihi wasallam, yóò máa sọ pé rabbi ighfir li wa tub alayya, pé Ọlọ́run bá mọ́sá àforíjì mi kó yááfì mi. Bó ṣe máa ń wí nìyẹn. Wọ́n ní mi àmàrà nígbà 100, ìgbà mi yóò ju báyẹn lọ, bá Ànábì ṣe máa ń ṣe nìyẹn. Eléyìí ò yí ọ̀pọ̀lọpọ̀. Wọ́n rò pé Ànábì kan máa ń sọ pé astaghfirullah, astaghfirullah, astaghfirullah nígbà 100 lójúmọ́, kìí ṣe báyẹn. Àwọn àsìkò tí wọ́n máa ń rí Ànábì tó máa ń ṣe istighfar ní ojúmọ́, òun ní iye ìgbà yẹn. Tó bá pàdé Ànábì, ó bá jókòó ti Ànábì, ó bá rí inú ilé rẹ̀, ó wà pẹ̀lú àwọn ìyàwó rẹ̀, tí kò bá ti ṣe nǹkan kan, ó jẹ́ ẹnìkan tó yẹ kó máa ń tọrọ àforíjì. Àwọn tó yẹ pé à ń sùn, à ń jí sínú ẹ̀ṣẹ̀ ńkọ́, ẹlòmíì perfect ní irọ́ pípa tó yẹ pé òun gan fúnra rẹ̀ ti dirọ́. Òun kó tó àmọ́ ìyá rẹ̀ pé ibi tá a parọ́ dé ìwọ Ọlọ́run. Irú àwọn báyẹn, a ní láti máa tọrọ àforíjì ní gbogbo ìgbà lọ́dọ̀ Ọlọ́run Ọba, kí Ọlọ́run Ọba kó forí jì ẹnìkọ̀ọ̀kan wa, kó dẹ̀ yááfì ẹnìkọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Mun gode ma Allah subhanahu wa ta'ala wanda ya kamata yi masa godiya, kuma haka ne muna yi asalatu zuwa ga Annabi Muhammadu, tsira da aminci Allah su tabbata a gare shi, sallallahu alaihi wasallam. Ai maudu khutba namu na yau shine al-istighfar. Kuma mu duka gaba mun san ma'ana al-istighfar kuma da tauba. Al-istighfar shine a nema gafara wajen Allah subhanahu wa ta'ala, kuma tauba shine a yi tuba. Allah ya samu ba bai ajiye mu ba a kan sifa na mala'iku. Su ne su saba ma Allah subhanahu wa ta'ala kowane lokaci, ba su saba ma Allah subhanahu wa ta'ala. Kuma bai ajiye mu kamar dabbobi, shi ne nasu su ne a ci abinci kuma a sha kuma a yi bacci, shi kenan. Amma namu Allah ya samu muna bauta masa subhanahu wa ta'ala, kuma san da samu saba ma Allah subhanahu wa ta'ala. Saboda shi ne Allah subhanahu wa ta'ala ya yi tashri istighfar, ya ba mu nema na istighfar. Idan mun saba ma Allah subhanahu wa ta'ala, mu nema gafara wajen Allah subhanahu wa ta'ala. Kuma kar ka yanka hukunci da kanka, kamar level da kai ka kai yanzu a cikin zunubi, ai Allah ba zai maka gafara ba. Wallahi ba haka ba ne. Ka je Suratu Zumar, Allah subhanahu wa ta'ala ya ce ka kul ya ibadi alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah. Allah ya ce na kira ku bayina, kun da kun shiga cikin zunubi iri-iri, na sata, na kashe, na zina, kun shiga cikin komai da kafirci ma. Inna Allah yaghfiru dhunuba jami'a. Allah shine yana yafe ma mutane kowane zunubi gaba ɗaya. Da ka nema gafara wajen Allah subhanahu wa ta'ala, Allah subhanahu wa ta'ala zai maka gafara. Kuma innahu huwal ghafurur rahim. Dama Allah subhanahu wa ta'ala mai gafara ne, kuma ar-rahim, kuma mai rahma ne. Kuma da muka je cikin Suratu Nuh, Allah subhanahu wa ta'ala ya ce, "Faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara." Ku nema gafara wajen Allah subhanahu wa ta'ala, don Allah shi mai gafara ne. Ya kawo mubalaga ma, mai yawan tarwa da gafara. Idan ka saba mashi da dare, zai maka gafara da dare. Idan ka saba mashi da rana, Allah subhanahu wa ta'ala zai maka gafara. Ba zai gaji ba, ba zai gaji ya ce kama, ai zunubin ka ya yawa, ba kamar mu ba ne. Da ka saba ma wani ka ce ka yi hankuri, I'm sorry. Ka je gobe kuma, da ya kai sau uku ko sau hudu zai ce kama, me yasa ko lokaci ne ke saka ta saba mani ne? Amma Allah ba haka ba ne. Saboda shi ne, idan muka nema istighfar wajen Allah subhanahu wa ta'ala, Allah zai kara muna arziki, ya ba mu ruwa. Kuma ga Allah yana ba mu ma yanzu. Shi ne ya kara muna arziki. Muna cewa economy namu bai yi ba. Muna ta kira suna president namu ko lokaci, ba haka ba ne. Mu yi istighfar. Idan muka yi istighfar, ai za mu dace kuma za mu ga kanmu a cikin walwala wata rana, insha Allah. Kuma haka ne Allah subhanahu wa ta'ala ya ce kama ku nema gafara a wajena, saboda menene? Zan kara muku karfi. Karfi na menene? Karfi na jiki, na ilimi, na imani, na takawa, kuma na fahimta na addini, kuma karfi na dokaka, kuma na arziki. Sai wa yumatti'ukum mata'an hasana, kuma zai sa ku cikin walwala, kuma cikin ni'ima, kuma cikin fadala, subhanahu wa ta'ala. Kuma manzo Allah kuma, dama istighfar da tauba yana da sharati. Na farko shine annadam ala ma fata. Sai dole da ka saba ma Allah kuma kana son Allah ya maka gafara, sai ka yi da na sani. Me yasa na je na yi? Sauri saka ga waɗansu mutane bayan da suka saba ma Allah subhanahu wa ta'ala, saka gansu su yi kuka. Ai da na sani, gana cewa annadam. Kuma na biyu shine al-iqla'u anil ma'siyah. Lokacin da kana saba ma Allah subhanahu wa ta'ala, ya kamata ka daina abun, ka bari abun, kafin ka nema gafara. Ba wai mutum zai ta sha abin ga alcohol sai ce astaghfirullah wa atubu ilayh, ko yana zina sai ce astaghfirullah wa atubu ilayh, kuma yana kira kuma yana cewa astaghfirullah wa atubu ilayh. Ai Allah subhanahu wa ta'ala ba zai saurara istighfar nashi ba. Kuma na uku shine al'azm ala adami al'auda. Zai sa niyya mai karfi, azmi. Bi ma'ana ba zai, a cikin sauran rayuwar shi ba zai koma ya saba ma Allah subhanahu wa ta'ala wannan zunubi kuma. Saboda shi ne kuma na hudu, inda wannan zunubi masiya yana tare da hakki na wani, sai dole sai mutum zaka mai da hakki na mutum. Da ka je ka sata kudin wani, kuma ka rabi bashi ne ko menene, sai dole ka mayar ma mutum, ko ka yi 419, ka yi dufi, ka karba land ko property na wani ne, kuma kana ci Allah maka gafara, Allah ba zai ji ba. Sai ka mai da shi kuma ka je ka ba shi abun shi. Bayan haka kuma ka nema gafara wajen Allah subhanahu wa ta'ala, kuma Allah subhanahu wa ta'ala zai maka gafara. Kuma a karshe, manzon Allah sallallahu alaihi wasallam ya ce kama duk wanda ya saba yana istighfar kowane lokaci, Allah subhanahu wa ta'ala zai yi mashi abubuwa guda uku da ba zai yi ma wani mutum ba face shi. Na farko shine Allah subhanahu wa ta'ala da ya samu kanshi a cikin wani problem ko wani ibtila'i, Allah subhanahu wa ta'ala zai taimake shi kuma ya fitar da shi a cikin wannan problem. Kuma da wani abu yana damun shi kamar bakin ciki, kuma ga Allah subhanahu wa ta'ala kuma zai mashi solving problem nashi. Kuma na uku shine zai ta samu arziki a wuraren da shi da kanshi ma yana nema kuma yana bukata arziki, kuma ga wuraren da shi bai taba yayi tunani ma kamar zai samu arziki a wuri. Saboda shi ne istighfar yana da muhimmanci sosai. Abun da ya kamata na ana yi kowane lokaci, musamman lokaci na bil ashar, lokaci na sahur, bi ma'ana iri around 3 o'clock haka, karfe 3 da dare mutum ka tashi bayan da ka gama kiyamul lail naka, kuma ka yi istighfar. Da ka yi wannan kai da kanka kama iri kwanciyar hankalin da zaka samu, kuma irin ni'iman da fadalan da zaka yi receiving daga wajen Allah subhanahu wa ta'ala, wallahi ba wanda zai san iyaka abun ba wai Allah subhanahu wa ta'ala ba. Saboda shi ne Allah ya sa mu dace. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al mursalin, walhamdulillahi rabbil alamin.